Fídíò ìhòòhò ọ̀gá àgbà iléeṣẹ́ rédíò tẹ àwọn kan lọ́wọ́ ni wọ́n bá fẹ́ẹ́ fi gbowó ńlá lọ́wọ́ ẹ̀. Ó ṣeé ṣe kí fídíò ìhòòhò arẹwà ọkùnrin kan bẹ̀rẹ̀ sí í gba orí ẹ̀rọ ayélujára kan báyìí. Fídíò ìhòòhò ọ̀hún kì í ṣe tèèyàn kan lásán, tí Yẹmi Sòǹdé, ọ̀kan nínú àwọn agbóhùnsáfẹ́fẹ́ tó gbajúgbajà lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Yes FM ni. Sòǹdé, ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò àti tẹlifíṣàn lórílẹ̀‐èdè yìí, ìyẹn Freelance and Independent Broadcasters Association of Nigeria (FIBAN), fúnra rẹ̀ ló tú àṣírí ọ̀rọ̀ náà fáyé gbọ́. Ìràwọ̀ agbóhùnsáfẹ́fẹ́ yìí, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Jìgan Àkàlà, sọ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lẹ́nìkan tóun ò mọ̀ rí bẹ̀rẹ̀ sí í pòun lórí fóònù pé òun ní fídíò ìhòòhò òun Yẹmi Sòǹdé kan lọ́wọ́, orí ayélujára lòun yóò gbé fídíò ọ̀hún sí bí òun Sòǹdé kò bá tètè fi owó ránṣẹ́ sóun ní kíákíá, àti pé owó tí ẹni náà ń béèrè bẹ̀rẹ̀ látòrí 500,000 náírà, ìyẹn ₦500,000, sí 1.5 mílíọ̀nù náírà, ìyẹn 1.5 million. Ó ní ìhàlẹ̀ lásán lòun pọ̀rọ̀ náà o, àfi nígbà tí òun sọ pé kó fi ẹ̀dà fídíò ọ̀hún ránṣẹ́ sóun, tí onítọ̀hún sì ṣe bẹ́ẹ̀, tóun sì rí i pé fídíò ibi tí òun ti bọ́ra sí ìhòòhò nínú yàrá òun ni lóòótọ́. Níbi tẹ́ni náà pinnu láti yẹ̀yẹ́ Sòǹdé dé, Aláròye gbọ́ pé ẹni àìmọ̀ yìí ti fi fídíò burúkú ọ̀hún ránṣẹ́ sáwọn èèyàn pàtàkì tí ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ náà mọ̀ láti fi kinní ọ̀hún gbowó lọ́wọ́ wọn. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí, Sòǹdé sọ pé mo mọ̀ pé àwọn alágbára láwùjọ kan ló ń lo ẹni náà láti bà mí lórúkọ jẹ́. Ó ní láti orílẹ̀-èdè Côte d'Ivoire lòun ti ń bá mi sọ̀rọ̀, mo sì ti sọ fún un pé tó bá fẹ́ẹ́ gbé fídíò yẹn sórí ẹ̀rọ ayélujára kó tètè gbé e síbẹ̀, torí mi ò ní kọ́bọ̀ kan pẹ́ẹ́ tí mo máa fún un nínú owó tí mo fi òógùn ojú tèmi ṣiṣẹ́ fún. Jìgan Àkàlà, gẹ́gẹ́ báwọn olólùfẹ́ ẹ̀ ṣe máa ń pè é, sọ pé òun ti bá agbẹjọ́rò òun sọ̀rọ̀ láti gbé ìgbésẹ̀ tó bá yẹ lórí ọ̀rọ̀ náà, nítorí amọ̀òkùnsíkà ẹ̀dá ọ̀hún ti pinnu láti mú òun balẹ̀ ní gbogbo ọ̀nà. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.